Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Oduduwa Nation, the baby of Oduduwa Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Ìjẹ́ ẹ ti gbọ́, àwọn bàbá méjèèjì ti pè pàdé àlàáfíà. Ṣàlàáfíà máa jọba ilẹ̀ Yorùbá àbí kò ní jọba? Ṣé àlàáfíà máa jọba ní ilẹ̀ Yorùbá àbí kò ní jọba? Ó máa jọba sẹ́ẹ̀, nítorí tàlàáfíà bá jọba ní ilẹ̀ Yorùbá, ní ìran Yorùbá lè fi bọ́ nínú ìgbèkùn. Tí àlàáfíà bá jọba ní ilẹ̀ Yorùbá, ní ìran Yorùbá fi lè ní ìlọsíwájú rere, ní ìran Yorùbá fi lè bọ́ nínú hílàhílo, la fi lè rí Olùkọ̀yà. Ẹ̀yin ọlọ̀tẹ̀ how market ọ̀bì, ẹ̀yin ọ̀dádá ọ̀bì, ààrẹ àlùmọ̀rúfù ọ̀bì, ìgbìyànjú ọ̀bì, gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ pátápátá tẹ́ ẹ̀ ń forí àwọn méjèèjì gbára wọn. Ó dà pé gbìyànjú ò forí wọn gbára wọn o. Ìgbìyànjú, ẹ má bínú. Ẹ̀yin náà mọ̀ pé ibi àlàáfíà ni Lady K máa wà, ibi àlàáfíà ni Lady K máa wà. Anyways, Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti pè pàdé lórí ọ̀rọ̀ ìran Yorùbá. Outcome ìpàdé wọn, ẹ wá gbọ́. Ẹ bá mi share ètò, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Hey! Adé happy, inú mi dùn nítorí pé kí ni, àwa yìí ò lè gba ìran Yorùbá kan gbìyànjú ni láìsí support àwọn kan, àwọn alátìlẹyìn kan. Ọlọ́run má jẹ́ kí ìgbìyànjú wa kó já sásán. Tó bá jẹ́ wípé ó ṣeé ṣe ni, láì ní àtìlẹyìn àwọn kan, ọmọ Adéyẹmọ ò ní máa lọ sọ́dọ̀ àwọn lọ́balọ́ba yẹn. Tó bá jẹ́ wípé ó ṣe é dá ṣe ni, bàbá Akíntóyè àtọmọ Adéyẹmọ wọn á ti kó wa dé ilẹ̀ lérí. Ẹ má parọ́ tọra yín mọ́, kò ṣeé dá ṣe. Àgbájọwọ́ la fi sọ̀yà, àjòjì ọwọ́ kò gbẹrù dórí. Tó bá jẹ́ wípé ẹnu gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí kò ní, ọmọ Adéyẹmọ ò ní máa làágùn lórí pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Bàbá Akíntóyè ò ní máa fi ewu orí ṣe àìsùn. Ṣé mo ìgbà tí bàbá yẹn máa ń sùn? Ṣé mo iye aago tí bàbá yẹn máa wà lórí laptop, lórí system dà máa ṣe meeting pẹ̀lú àwọn international body? Bàbá yìí ò ní máa fi arúgbó ara, ewu orí fi ṣe àìsùn nítorí wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ibi tẹ́ máa ti mọ̀ wípé kò ṣeé dá ṣe nìyẹn, àfi ká fi ọwọ́ sowọ́pọ̀, ká gba àlàáfíà láàyè ní ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ bá like fìlà tí mo lò yìí, mo ní ní colour colour lóríṣiríṣi, ó dẹ̀ ti fẹ́ tán. Gbogbo ẹ̀yin tẹ́ ra fìlà yìí, ẹ wò, ẹ ní dààmú. Ẹ̀yin náà rí, mo ní wọn lóríṣiríṣi design. Ẹ̀yin pé mi náà kàn ju fìlà lẹ́jọ́ mẹ́ta ibi gan. Gbogbo fìlà tí mo ní ni mo ti mú kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, màá lè máa fi polówó ọjà ni mo ti mú wọn sílé. Ẹ wo bó ṣe yẹ mí, ẹ wo bó ṣe fine. Ó lo native, ó lo English, ó ṣe é lò lásìkò tútù tá a wà yìí. Inú ẹ máa ra fàkọ ẹ̀ sí etí. Olúwa ó ra fà sétí ni. So ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ pè mí. Àbẹ́ ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra àwọn another type, mo ti rẹ̀ tó ra mẹ́rin, márùn, mẹ́fà. Mummy mi alálùbáríkà kan jọ mí lójú, wọ́n ra fìlà mẹ́jọ, wọ́n dẹ̀ ra ní different different design, different different colours. It wọ́n ní ṣèbí wọn náà ló ní ká wá ra 10. Mo ní à èmi kan polówó ọjà ni, mo ní kẹrà ní mẹ́wàá mẹ́wàá kẹ́mu lóríṣiríṣi. Ìyá bá kúkú shock mi, ọba fún mi ṣọ́ọ̀pù náà kù lẹ́nu, lọ́ba kó mẹ́jọ lẹ́ẹ̀kan náà. Ẹ ní mọ bójì ọmọ gbogbo yín. Ẹ̀yin tẹ́ra mẹ́rin náà, ẹ ní mọ bójì ọmọ. Ẹ̀yin oní márùn mẹ́ta, ẹ ní mọ bójì ọmọ, because ẹ kàn jẹ́ kínú mi dùn ni. Now, ẹ wá jẹ́ ká gbọ́ ìpàdé tí Aláàfin Ọ̀yọ́ àti bàbá wa Ọ̀nìrìṣà Àrólé Oòduà, ẹ jẹ́ a gbọ́ ìpàdé tí wọ́n ṣe o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ká wá wo àrà tí ẹ̀yin ọmọ àlè wá tí wá fẹ́ dá. Bàbá Ìjẹ̀bú, ẹ ṣé o. Àwọn náà pẹ̀lú ẹni tó gbégbèsè wípé kí àlàáfíà kó lè jọba ní ilẹ̀ Yorùbá. Tí a bá ń sọ fún àwọn ọmọ Yorùbá wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà kan wà nulẹ̀ tí wọ́n wò wá, tí wọ́n sì fẹ́ kí ìran Yorùbá kó bọ́ lóko ẹrú. Ìdí nìyẹn tí kò fi jẹ́ pé gbogbo àwọn àgbààgbà ló yẹ ká máa ṣépè fún. Ẹ wo, tí bá ṣépè, máa ní àwọn tó jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin àgbààgbà ọmọ àlè ilẹ̀ Yorùbá, bí mo ṣe máa ń là nìyẹn, mi ò kí ní gbogbo yín pátápátá.
Nítorí mo mọ̀ pé àwọn ọmọ kan wà nínú wọn, wọ́n fẹ́ kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n ṣe, nítorí pé kí ni, inú kìnìún ni wọ́n wà, kìnìún ní Nàìjíríà. Wọn ò sì fẹ́ kó panudé mọ́ wọn. Tó bá sì panudé mọ́ wọn, kò lè pé àwa náà. Wọ́n wá fi ọgbọ́ngbọ́n ṣe. Ara wọn ni bàbá Ìjẹ̀bú tó ṣe 90 years birthday tí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà lọ síbẹ̀. Àbọ̀dé birthday bàbá yẹn ṣèṣe àgbà. Àwọn tí wọn ò fẹ́ fi ayé sílẹ̀ ní júùjù kí wọ́n tó lọ, àwọn nìyẹn. Wọ́n gbé ìgbésẹ̀ tó ní agbára wípé tí ẹ bá fẹ́ kí ìran Yorùbá gbọ́ nínú ìgbèkùn, àfi kí ẹ̀yin méjèèjì, ẹ̀yin òpó méjèèjì yìí, kẹ wá wọ̀rọ̀ kan fi ṣàdákẹ́ gba àlàáfíà láàyè. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ bá mi ṣí ètò, ẹ bá mi pe wọ́n gbọ́ra yẹ bí òní wáyé tì. Ẹ bá wo tójú tí mò ń rọ̀. Ó yá, ó yá, ẹ bá gbóhùn sókè. Ẹ jẹ́ gbé báyìí, à lè máa gbọ́ dáadáa.
Ìjà ti parí. Ọọ̀ni pẹ̀lú Aláàfin. Àfi ẹni tó bá jẹ́ ọmọ àlè Yorùbá nìkan ní inú ẹ̀ kò ní dùn nígbà tó bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn ọba ńláńlá méjì ilẹ̀ Yorùbá yìí. Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì, pàdé Aláàfin Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù kínní. Ìpàdé náà kò sì mú nǹkan kan míì dání, ìpàdé àlàáfíà ni. Ọọ̀ni àti Aláàfin dì mọ́ra wọn, wọ́n sì fi àpẹẹrẹ rere tí gbogbo ọmọ Yorùbá yóò bẹ̀rẹ̀ sí í tọ̀ lélẹ̀. Ohun tó sì fa ìdùnnú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá nìyẹn. Bàbá Kẹ̀sìntìn Adébútú ló pè pàdé náà. Bàbá Ìjẹ̀bú ló pé ọmọ 90 ọdún. Bàbá náà ló sì fi ọgbọ́n àgbà pé ìpàdé àwọn ọba méjèèjì, tó sì mú àwọn májẹ̀ẹ́bàjẹ́ ilẹ̀ Yorùbá díẹ̀ kan mọ́ra. Ó ní kí gbogbo wọn wá bá òun jẹun àárọ̀.
Ẹ bá mi gbọ́wọ́ lé, ẹ bá mi gbọ́wọ́ lé. Bàbá Ìjẹ̀bú, ẹ ṣé o. Ojú ayé yín ẹ̀ ní rí bí ẹ̀yìn ibi ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ yín.
Ó ní kí gbogbo wọn wá bá òun jẹun àárọ̀. Èkó Hotel nípàdé náà ti wáyé ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 24 oṣù kẹwàá tá a wà yìí ni.
Fìlà fine.
Nígbà tí Ọlọ́run yóò sì ṣe, kò sí ẹnìkan tí Adébútú pè tí kò wá. Ẹ̀sìn àwọn àgbà ló pé. Láti ìgbà tí Aláàfin tuntun yìí ti jẹ lọ́jọ́ 5 oṣù kẹrin ọdún 2025 yìí, àtìgbà náà ni ó ti dàbí pé ara ò rọ okùn tí ara kò rọ adìyẹ. Èdè àìyedè kò ṣáàyè wáyé ṣáá ni. Ọ̀tọ̀ ní ìjà pé bàbá ọba Ọ̀yọ́ Túnjí kan wá sáàfin Ọ̀yọ́, wọ́n lù ú nítorí tó dárúkọ Ọ̀ọ̀ni. Ọ̀tọ̀ ní ti pé Ọ̀ọ̀ni pẹ̀lú Aláàfin pàdé lóde, Aláàfin kò kí Ọ̀ọ̀ni bó ti yẹ. Èyí tó sì dàbí pé ó fọ́ gbogbo ẹ̀ lójú ní ti ọkùnrin ọlọ́rọ̀ ọmọ Yorùbá kan, Jubril Dọ̀tun Sànúsí, tó ní Ìlàjì Farms, tí Ọ̀ọ̀ni fi joyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, tí Aláàfin torí ẹ̀ bínú tó sì kọ̀wé pé Ọ̀ọ̀ni kò láṣẹ láti fi ẹnikẹ́ni joyè tó bá ti gbé orúkọ Yorùbá dání. Eléyìí àti àwọn nǹkan míì ló ti ń dárúkèrúdò sílẹ̀ tó sì ti pín ilẹ̀ Yorùbá sí méjì, torí bí àwọn kan ti ń tẹ̀lé Ọ̀ọ̀ni ni àwọn kan ń tẹ̀lé Aláàfin. Èyí tó sì burú jù níbẹ̀ ní ti àwọn agbọ̀rọ̀dùn, àwọn agbọ́yìí sọ̀yìí àtàwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára tí àwọn ti fi ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti ti Aláàfin yìí ṣí ṣọ́ọ̀bù ọjà títà, tí wọ́n ń fi orúkọ àwọn ọba ńláńlá méjèèjì jẹun lórí ayélujára pẹ̀lú ìsọkúsọ tiwọn. Ohun tí Adébútú Kẹ̀sìntìn bàbá Ìjẹ̀bú rí nìyí, tó sì pinnu pé bó bá jẹ́ iṣẹ́ kan náà tí òun yóò fi ọjọ́ ogbó ṣe rèé, àfi kí òun ṣe ní àṣeyọrí. Àgbà ọ̀sán wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́. Yàtọ̀ sí pé olówó àgbáyé ni Adébútú, aṣáájú ọmọ Yorùbá ńlá ni. Òun ni ọ̀dọ́lé Ilé Ifẹ̀. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló sì joyè náà fúngbà pípẹ́. Lẹ́yìn tó sì dágbére fáyé ló kan ògbólógbòó lọ́ọ̀yà ọmọ Yorùbá nì G.O.K. Àjàyí, kí wọ́n tó wáá gbé e fún Adébútú ní ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2019. Èyí ni pé nígbà tí ọ̀rọ̀ Yorùbá bá dé ojú ẹ̀, lára àwọn àgbà tó tó rò ó lọ, ọba tó tó eyín erin ifọn ní Kẹ̀sìntìn Adébútú ń ṣe. Èyí ni ò sì ṣe ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu pé òun náà ni Elédùmarè lò láti yanjú aáwọ̀ láàrin àwọn ọba wa. Ní ọjọ́ gan-an náà tí.
Tí bàbá tí wọ́n ń pè ní Bàbá Ìjẹ̀bú yìí pé ọmọ 90 ọdún, torí ọjọ́ 24 oṣù kẹwàá 1935 ni wọ́n bí i. Ọjọ́ náà ló pè pàdé ìparí ìjà Ọ̀ọ̀ni àti ti Aláàfin. Ọjọ́ ńlá kan ní fún un àti fún àwọn ọmọ Yorùbá lápapọ̀. Nítorí ohun tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, nígbà tí àwọn ọba ńlá méjèèjì kọ́kọ́ rí ara wọn lọ́wọ́ alẹ́, wọn kò ṣe dáadáa síra wọn.
Ṣẹ́gbọ́.
Ṣé ìsúnmúsí nìgbètè gangan, ibi oko ẹni bá sì pín sí náà ni wọ́n ń pè ní ààlà oko. Bá a bá pàdé olódì ẹni, àátúnjókòó ẹni ṣe ni. Ṣùgbọ́n nígbà tí wọn yóò pàdé ní àárọ̀, ọ̀rọ̀ náà ti yí padà, nítorí àwọn bàbá wọ̀nyí ti ṣe gbogbo iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe láàrin òru. Nítorí bẹ́ẹ̀, wẹ́kúwẹ́kú lọ̀rọ̀ náà padà rọ̀, táwọn ọba méjèèjì sì fi ọ̀yàyà pàdé ara wọn. Lẹ́yìn náà ni ìpàdé náà di ìjókòó àwọn àgbààgbà. Wọn kò sì jẹ́ kí oníròyìn kan tàbí aláyọnusọ sọ̀rọ̀sọ̀rọ̀ kankan wà nítòsí níbi tí wọ́n ti bá ara wọn sọ èyí tí jẹ́ òdodo ọ̀rọ̀. Tàbí kí làwọn ọba ńláńlá bẹ́ẹ̀ yẹn yóò máa sọ pé ó fa ìjà àjàdíjú láàrin ara wọn, tí wọn yóò sì fi di olódì ara wọn, tí ọ̀rọ̀ wọn yóò sì di èyí tí í sọ ọmọ Yorùbá di ọ̀tá ara wọn. Pàápàá nírú àsìkò yìí tí nǹkan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tí ogun oríṣiríṣi ń yí ìran yìí ká, tí àwọn oríṣiríṣi ẹ̀yà sì ti rí Yorùbá bí ìran tí wọ́n lè fi lanu lásán. Ohun tó fàdí ìpàdé tí Adébútú pè náà sì rèé, nítorí ọ̀pọ̀ ọmọ Yorùbá ló gbà pé bí Ọọ̀ni àti Aláàfin kò bá ti ṣiṣẹ́ pọ̀ fún ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, kò sí bí ìlọsíwájú kan ti lè bá ìran wa. Ṣé níbi tí àwọn ọmọ ìran orí ayélujára tí ń bú ìyá Ọọ̀ni, tí wọ́n ń fi bàbá ẹ̀ lé, tí àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ ilé àti tòde yóò sì kí Aláàfin mọ́lẹ̀, tí wọn yóò máa pè ní ọmọ àlè tìrantìran, tí wọn kò sì ní mọ̀ pé ìran Yorùbá làwọn fi ń wọ́lẹ̀, tí wọn kò ní mọ̀ pé àwọn ń sọ Yorùbá dèrò ẹ̀yìn lójú ayé ni.
Ẹ bá mi share. Ọmọ àlè
Ṣé níbi tí ẹnìkan yóò ti fi Ọ̀yọ́ sílẹ̀ tí yóò lọ ṣèké ohun tójú ẹ̀ kò tó àti ọ̀rọ̀ tí kì í ṣe òótọ́ fún Ọọ̀ni nílé Ifẹ̀, àbí níbi tí àwọn àgbà àyàlú míì yóò ti lọ rojọ́ Ọọ̀ni fún Aláàfin, ṣé níbẹ̀ ni ìlọsíwájú kan yóò ti bá wa ni? Ṣèbí bí ọ̀rọ̀ bá di nǹkan nílẹ̀ Yorùbá tó di ohun tí iwájú ò ṣe é lọ, tí ẹ̀yìn pàápàá kò ṣe é fẹ́ padà sí, ṣebí tí Ọọ̀ni bá jókòó ìdákọ́ńkọ́ pẹ̀lú Aláàfin lórí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó yẹ kí ọkàn ọmọ Yorùbá balẹ̀ wọ̀ ni. Bí ìṣòro kan bá wà fún ilẹ̀ Yorùbá, kò sí ẹni tí yára parí ẹ̀ bí kí Aláàfin jókòó ti Ọọ̀ni kí wọ́n lu ọ̀rọ̀ náà pa láàrin ara wọn lọ. Dájúdájú, àǹfààní ńlá ni ìrẹ́pọ̀ Ọọ̀ni pẹ̀lú Aláàfin jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ohun tí àwọn àgbààgbà gidi láàrin ìlú sì ń sọ nìyẹn. Ìdí ìpàdé tí Adébútú pàápàá sì pè gan-an nìyẹn. Àmọ́ ká pè pàdé kò tó kí pàdé ọ̀hún yọrí sí dáadáa. Ohun tó fa ìdùnnú ọ̀pọ̀ ọmọ káàárọ̀ oòjíire nìyẹn, torí ìpàdé náà yọrí sí dáadáa púpọ̀. Débi pé yàtọ̀ sí pé àwọn ọba méjèèjì dì mọ́ ara wọn, wọ́n jọ kọ̀wé, wọ́n sì jọ tọwọ́ bọ̀wé náà. Èyí tó sì wà nínú ìwé náà fi ni lọ́kàn balẹ̀ gidigidi.
Ṣe gbọ́ báyìí? Ìròyìn ayọ̀ ni. Lẹ́yìn ìtọwọ́bọ̀wé ya, a tún gbọ́dọ̀ gbọ́ aburú mọ́, a gbọ́dọ̀ gbọ́ jàmọ̀.
Gidigidi. Ohun tí Ọọ̀ni àti Aláàfin jọ fọwọ́ sí nìyí. Wọ́n ní èmi Ọọ̀ni Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì àti èmi Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, àwọn méjèèjì fọwọ́ sí pé ìjíròrò àti ìfikùnlukùn tó bẹ̀rẹ̀ láàrin Ifẹ̀ àti Ọ̀yọ́ yìí, a ó máa tẹ̀síwájú lórí ẹ̀ ní gbogbo ìgbà ni. Lọ́nà kejì, a ó dá ìgbìmọ̀ ìṣọ̀kan Yorùbá ńlá kan sílẹ̀ láàrin àwa méjèèjì. Lọ́nà kẹta, a ó rí i pé gbogbo ọmọ Yorùbá ló wà níṣọ̀kan pẹ̀lú ohun tí a ṣe yìí. Lọ́nà kẹrin, gbogbo ọmọ Yorùbá là ń pè níbi yòówù tí wọ́n bá wà kárí ayé láti fààyè gba àlàáfíà àti ìṣọ̀kan.
Ṣe gbọ́?
Ohun tí àwọn ọba méjèèjì ṣe rèé, wọ́n sì buwọ́lu ìwé àdéhùn náà. Ọọ̀ni Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì fọwọ́ sí ìwé lẹ́gbẹ̀ẹ́ kan, Aláàfin Abímbọ́lá Ọ̀wọ́adé náà sì fọwọ́ sí ìwé lọ́nà kejì, Kẹ̀sìntì Adébútú sì jẹ́rìí sí i. Bẹ́ẹ̀ ni ìjà náà sì parí, torí lẹ́yìn tí wọ́n ti fọwọ́ sí ìwé àdéhùn àlàáfíà àti ìparí ìjà yìí tán, àwọn ọba ńláńlá méjèèjì ni wọ́n fààyè sílẹ̀ fún láti gbàdúrà fún ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ Yorùbá lápapọ̀, tí wọ́n sì fẹnu ara wọn sọ pé ìgbé ayé ọ̀tun, àsìkò eré ọ̀tun ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá yíkáyíká. Wọ́n ròyìn pé àwọn tí wọ́n wà níbẹ̀ pàápàá kọrin, wọ́n kọrin bàbá ti bá wa ṣe é, bàbá ti bá wa ṣe o, ohun tó ń já wa láyà, bàbá ti bá wa ṣe é. Bẹ́ẹ̀ làwọn míín sì ń kọrin wẹ́rẹ́ ló bá wa ṣe é.
Wẹ́rẹ́ ló bá wa ṣe. Ohun tá a rò pé ò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá wa ṣe. Bẹ́ẹ̀ tí wọ́n tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí ẹni tó bá rí ibi tí Ṣàngó ti bá wọlẹ̀, òun náà ò ní bá wọn bú ọba Kòso. Ẹni tó bá mọ ohun tó ti lọ àti àwọn ohun tó ti ṣẹlẹ̀ lórí èdè àìyedè yìí, tọ̀hún kò ní gbà pé bí nǹkan náà yóò ti wá parí wẹ́rẹ́ nìyí o. Àmọ́ ìjà náà parí, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Eléyìí ti di àfìsẹ́yìn tí eégún aláré fi sọ. Sáàmù àwa Yorùbá làwa náà yóò máa kà pé agbáwọlẹ̀ ní ti ṣẹ́rin, àkànmọ́lẹ̀ ní tèèkan. Ogun tó ti ṣẹ́ yìí kò tún ní gbérí mọ́. Àwa ò ní ríbi nílẹ̀ yìí mọ́ òdòkèèrè. Ewé kan ń bẹ lódò tí ò lórúkọ méjì bí kò ṣe ire. Ire akọ̀tún ire gbogbo nílẹ̀ Yorùbá nìkan lójú wa yóò máa rí o.
Àṣẹ.
Àmín, àṣẹ. Ọláyíwọlá Alága ló ṣe àkọsílẹ̀ ìparí ìjà Ọ̀ọ̀ni pẹ̀lú Aláàfin yìí.
Now! Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yìí o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀nìrìṣà, àwọn méjèèjì ti tọwọ́ bọ̀wé o wípé àlàáfíà máa jọba ní ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní kò sógun mọ́, kò sí ọ̀tẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá lápapọ̀, àtìgbà tí ọ̀tẹ̀ yìí tó ti bẹ̀rẹ̀, tógun yìí ti bẹ̀rẹ̀, èrè kí la jẹ́ ń bẹ̀? Oríire wo ló kó bá wa nílẹ̀ Yorùbá? Ìjẹ́ àwọn tòkè ọ̀hún wọn wò wá ní àwòrẹ́rìn, àwòṣẹ̀sí ṣẹlẹ́yà? Gbogbo ẹ̀yin ọ̀dádá tẹ fi gé wúro dálá, ó ti tó gẹ́ báyìí, ó ti tó gẹ́ báyìí. Bí èèyàn kan bá jáde tó bá bú Aláàfin, Ọọ̀ni of Ifẹ̀ ò rán ẹnikẹ́ni níṣẹ́ o. You are on your own. Ohun tójú ẹ bá ti ẹ bá mi ṣe ètò yìí, wàá fi ara mọ́. Bí ènìyàn kan bá jáde tó bá bú Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́ ò rán yín níṣẹ́. Ọ̀tá ìran Yorùbá ni yín, ọ̀tá ilẹ̀ Yorùbá ni yín, irinṣẹ́ Fúlàní ni yín. Lẹ́yìn tí àwọn àgbààgbà ti pè pàdé àlàáfíà, tí ẹ̀yin ọmọ Yorùbá domi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, lẹ́yìn tó ti pè pàdé yìí, ẹnikẹ́ni tó bá wá sórí kúkú, ẹnikẹ́ni tó bá sórí gbogbo bí orí ẹja, tó bá sọ wípé tòun bá nǹkan ní ohun tójú ẹ̀ bá ti rí, kó fara mọ́. Fún àǹfààní èyí tí ẹ bá mọ̀, ẹ bá ṣí ètò yìí. Àwọn tó máa máa kó ẹ̀yin tẹ́ bá ti bú Aláàfin Ọ̀yọ́, àwọn tó máa máa kó ẹ̀yin tẹ́ bá ti bú Ọọ̀ni of Ifẹ̀, ẹ wò ó, wọ́n ti wà lójú iṣẹ́. Ẹni tó rí òpè this time around, orí àpé. Fìlà ní sẹ́rí, gbogbo àwọn fìlà tí mò ń display látẹ̀kọ́, mo ní wọn ní colour lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. Àwọn ìgbìmọ̀ tó máa ṣe environmental, mo ṣe láwọn sample tó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ rí pé different different sample mo ṣì ń show yín. Mo dẹ̀ ti show more than 10, so mo dẹ̀ tún ṣì ní àwọn another design. Mo láwọn damask yẹn lóríṣiríṣi, damask oríṣi kan mo sì show. Mo dẹ̀ ní tó five type of damask ni mo ní. Ẹ já continue program wa. Ọmọ máa kó yín, àwọn tó máa máa kó ẹ̀yin ọmọ Ifẹ̀ tẹ́ bá lè fẹ́ sórí kunkun láti continue máa bú Aláàfin Ọ̀yọ́, wọ́n ti wà standby, wọ́n máa kó yín. Àwọn tó máa máa kó ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ bá lórí yín burú mọ́ tilẹ̀, tẹ́ fẹ́ máa bú Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti wà standby. Bàbá Ìjẹ̀bú abáyé tá tán ẹ́, àwọn ẹbí yẹn aṣẹjọ́ dánwò owó social media òfò orí burúkú tẹ jòkó tì tẹ fi ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ wò kọ́ta generation yìí mi wà láyé ní ká owó ẹjọ́, nítorí pé kí ni ẹ fẹ́ da àlàáfíà ilẹ̀ Yorùbá rú ni. Bàbá Ìjẹ̀bú dẹ̀ ti dìde, ó ti bá yín fọwọ́ sí i, ikú mọ́ọ̀tù á bọ́ sí tòsí fún yín. Kì wọ́n ṣe bàbá Ìjẹ̀bú nìkan o, pẹ̀lú àwọn àgbà míì tẹ́ẹ̀tì ẹ̀ tún fọkàn sí. Nígbà tí rògbòdìyàn Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ bẹ̀rẹ̀, ta ló rọkàn wípé bàbá Ìjẹ̀bú máa dá sí? Ibi tẹ́ máa ti mọ̀ wípé a lot of people were still there tí wọ́n máa dìde sí ọ̀rọ̀ àwọn méjèèjì. Wọ́n dẹ̀ díò pẹ̀lú ọmọ tí ó gbẹ́kọ̀ọ́ láti lé. Èmi sì wọ́n kọ́ mi, mo gbẹ̀kọ́. Mo rántí pé mo ṣe ṣó ẹyọ kan fún Aláàfin Ọ̀yọ́.
Ọ̀rọ̀ ló sì bá mo kó mo rò wá. Ọmọ àlè nìkan ló máa wo show yẹn tó máa ní pé show tí mo ṣe yẹn ò dáa. Mi ò dédé sọ̀rọ̀. Ó wá dá kò dá, èmi gan ò lè sọ̀rọ̀ mọ́. Tọ́kílẹ̀sì pé mi ò tiẹ̀ fẹ́ kọ́ lọ́rọ̀ tí mo fẹ́ sọ, mi ìlẹ́ni tí mo fẹ́ búnú àwọn méjèèjì, torí mi ò tó wọ́n bú, mi ò tó wọ́n yájú sí. Ọ̀rọ̀ Yorùbá kàn ní wípé ọmọ àlè ló máa rínú tí ò ní bí. Òun lèmi fi show ẹyọ kan yẹn ṣe from day one. Tó bá jẹ́ wípé èmi náà lówó bíi bàbá Ìjẹ̀bú, àbí mo lórúkọ bíi bàbá Ìjẹ̀bú, àbí mo lálàfẹ̀yìntì bíi bàbá Ìjẹ̀bú ni, from day one tọ́rọ̀ ẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ tí mo ti ń pẹ́ tùsọ́tùsọ́sì, ṣe mọ̀ pé èmi náà ti rí ìwé àṣeyọrí gbà lọ́wọ́ wọn, kò ní débi tó dé. Ṣùgbọ́n torí èmi ò lówó ìsìnmọ̀yàn, kàkà bẹ́ẹ̀ ṣe lọ́wọ́ attack mi, àwọn Ifẹ̀ attack mi, àwọn Ọ̀yọ́ attack mi pé láíláí kí n má wà láàfíà fún wọn. Ṣe rí show yẹn, máa sì lọ gbé wá. Òótọ́, wọ́n ti block WhatsApp mi yẹn, mi ò ní voice note. Ẹ̀yin olórí burúkú tẹ wá halẹ̀ mọ́ mi nígbà tọ́rọ̀ ìbẹ̀rẹ̀ pé kí n má dá sí i, Ifẹ̀ ò lè bá Ọ̀yọ́ ṣe, Ọ̀yọ́ ò lè bá Ifẹ̀ ṣe. Mi ò ní voice note yìí mọ́, ṣùgbọ́n alihamdulilayi, mo ní níbi record tí ò ti lè parẹ́, ó wà lórí YouTube mi. Mo play ẹ̀ síbẹ̀, àwọn ayé fi etí gbọ́ ọ̀rọ̀ tẹ sọ̀rọ̀ rírùn nísìn. Ẹ̀yin olórí burúkú, ọmọ àlelẹ̀ Yorùbá, ẹni èpè, ẹni ègbé, ẹni ìparun, kò sì yẹ kí n mọ̀ ṣépè bí mo jòkó sí. Ẹ̀yin ẹranko játijàti tẹ́ ẹ̀ sọ wípé wọn ò lè jọ ṣe, kí lẹ fẹ́ ṣe é sí o? Ẹ lọ jáde sí. Mo fẹ́ máa rí show yín back to back. Ìtọ́ bá ti bí ìpọ̀rí máa pọ́pọ́ bàbá ńlá kú bàbá ẹ̀dá. Ẹ máa jáde nísìn, kẹ́ máa ṣe show fún bàbá Ìjẹ̀bú wípé kó dákẹ́ ẹnu ẹ̀, kó má dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ jáde, ẹ ṣe show fún àwọn àgbàlagbà tí wọ́n sọ wípé ó tó gẹ́, tí Aláàfin dẹ̀ gbà, tí Ọọ̀ni of Ifẹ̀ gbà. Àwọn méjèèjì ò tó gbó wọn lẹ́nu. Ẹ gbàgbé ọ̀rọ̀ àpèrè, ẹ gbàgbé tipò tó wà. Wọ́n gbà, wọ́n surrender, wọ́n juwọ́lẹ̀. Ẹ wá máa ṣe show fún àwọn tó paná ogun yẹn sìn wípé wọn ò rọ́rọ̀ sọ, kẹ wá pèsè wọn káwọn ìyálàyà bàbá ńlá kù yín kọ́ wá sunkún lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ jẹ́ bá bẹ̀bẹ̀ kọ́ fọmọ mi lẹ́ o. Ẹni tí bá rí tí ìyá ẹ̀ bá wá sunkún lórí social media, ẹnu burúkú mi ni máa fi tútù kùtù nínú ayé ẹ̀. Orí yá pé ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, fi ogun sílẹ̀. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ti gbàtú sílẹ̀, ilẹ̀ Yorùbá ti bọ́ nínú ìgbèkùn. Ẹ jẹ́ kí Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ kó jọ jòkó, tí ò bá ṣe wípé ẹ̀yà ọmọ àlè. Aláàfin Ọ̀yọ́ débẹ̀ tàì débẹ̀, bàbá yẹn mú ọ̀rọ̀ Yorùbá nation ní kókó báyìí. Ẹ fi àbòsí sílẹ̀, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀. Aláàfin Ọ̀yọ́ mú ọ̀rọ̀ Yorùbá nation ní kókó báyìí. Ó gbé ọ̀rọ̀ Yorùbá nation, ó fèsì president, ó sọ̀rọ̀ Yorùbá nation bẹ́ẹ̀. Ẹ ti gbàgbé ni ó wà wà lórí Channels News, ó máa wà bẹ́ẹ̀. Ó gbé ọ̀rọ̀ Yorùbá nation wọ Aso Rock. Ẹ ti mọ̀ pé ìwé èèyàn yẹn wá láti wá gba ìran Yorùbá là ní. Tí ìwé èèyàn bẹ́ẹ̀ yẹn bá sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó ti wà bẹ́ẹ̀, wọ́n á jọ gba ìran Yorùbá nínú ìgbèkùn. Ẹ wá dáàrin wọn rú. Ààrẹ Àlùmọ̀rúfù, ẹ kú iṣẹ́ o. Mo rí gbogbo fídíò tẹ́ ẹ̀ promote. Ẹ bá mi hashtag Ààrẹ Àlùmọ̀rúfù. Mo rí gbogbo fídíò tẹ́ ẹ̀ promote lórí péjì yìí. Mi ò ní lọ fún àwọn tó ṣe show yẹn. Ẹ̀yin ni mo máa face back to back. Ẹ ṣe show fún mi dánwò. Ẹ̀yin wá kì mí lórí kì ìwèrè tó ń kira wọn lórí social media nígbà tí bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, because mi ò mọ reason why tó jẹ́ wípé Ààrẹ Àlùmọ̀rúfù ló máa bá wọn promote. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ fúra sáyẹ Àlùmọ̀rúfù o. Ó dà pé Fúlàní ni bàbá yẹn. Gbogbo fídíò tó bá ti lè fi ń bú Ọọ̀ni of Ifẹ̀, ẹ máa bá lórí péjì Ààrẹ Àlùmọ̀rúfù. Ìhó máa tó àsìkò kan, ohun tí Ààrẹ Àlùmọ̀rúfù wá nídìí akọ̀ṣọ, ẹ máa rí nídìí ewùrà. Ẹ lè bá títí Aláàfin Ọ̀yọ́ jẹ́. Gbogbo ẹni tó bá dúró nídúró wípé òun fẹ́ ti Aláàfin Ọ̀yọ́ sínú igbó, ìrandérò ẹ̀ ló máa wọnú igbó. Aláàfin Ọ̀yọ́ ò rí yín jọba náà. Aláàfin Ọ̀yọ́ ò rí yín jọba. Ọba tálàfin Ọ̀yọ́ jẹ ló jẹ́ kẹ́lòmí yín gan mọ ẹni tó ń jẹ́ Òwò Adé. Ọba tí bàbá yẹn jẹ ló jẹ́ kẹ́lòmí inú yín kó lè súnmọ́, Kó lè bá sọ̀rọ̀. Ẹ́ kẹ ṣe kí ni? Kẹ kó ṣì dànù, ẹ kó ṣì wá bí wọ́n sí, ẹ pack well. Ẹ wá máa ṣe rádaràda, ẹ máa tútùkùtù, ẹ máa promote ìjà, ẹ máa promote wàhálà ní gbogbo ìgbà. Kí ló dé? Ṣọ́fi ṣe wá ni? Ẹ lọ stop ọ̀tẹ̀ ọmọ Yorùbá. Ikú tó ń pa wáyé, jẹ́ ká wá solution sí. Tí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ tó bá jókòó round the table, tó bá release press release sí President Bola Ahmed Tinubu, who is the president tí ó ní ọ̀nà wọn tí wọn ò ní gbọ́ wípé yes, we want security in our land, we want a special people that can protect our land, not Nigeria military tí wọ́n ti gbàbọ̀dè tí wọn ò ní gbọ́? Àwọn méjèèjì nìkan wọ́n ti tó kọ ìwé, kó release press release, káwọn méjèèjì wà nínú studio ní Channel TV, ní Arise TV, ní AIT, ní gbogbo channels, gbogbo television kó gbé. Àwọn méjèèjì nìkan wọ́n máa clear gbogbo ọ̀wọ́wù tó wà nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀, ilẹ̀ Yorùbá máa gba ìtúsílẹ̀. Káwọn méjèèjì bá wa sọ fún President Bola Ahmed Tinubu kí gbogbo ayẹyẹ, gbogbo ìlú tí Tinubu bá fẹ́ gbọ́ tẹ́lẹ̀ gan, wọ́n ti gbé sáyé lọ́wọ́, bàbá yẹn máa gbọ́. Tinubu ló ya wèrè náà. Kó free Sunday Igboho is the only person that lè trust. Ṣé bàbá Tinubu ó trust àwọn sójà ni wọ́n retire sójà? Bàbá ò fẹ́ kó gbàjọba, wọ́n lè gbàjọba lọ́wọ́ bàbá mi ọmọ olódòdè láyé, wọ́n gbàjọba lọ́wọ́ bàbá mi tì. Ṣé Tinubu tún ara wọn? Ṣé wọ́n trust the Nigerian force? Wọ́n trust wọn. Ohun tó lè mú Tinubu tó lè yọ ọ̀gá sójà dànù lójijì nítorí pé wọ́n ti rí àwọn tó fẹ́ gba ìjọba mọ́ wọn lọ́wọ́, tí bàbá òde fẹ́ kí wọ́n lead àwọn sójà. Tí sójà bá dé tán léde léde sí Nàìjíríà pé àwọn fẹ́ gbàjọba, kò sí yàrá ìyá bàbá alákọ̀ ẹni tó máa dá wọn dúró. Ó máa shock yín pọ̀. Ọbásanjọ́ máa support wọn, ó máa fún wọn ní support lábẹ́lẹ̀, wọ́n á gbàgbọ́dọ̀ kàì tí ò sí kankan tó máa ṣẹlẹ̀. Òun ni bàbá yẹn ṣe fi ṣe wípé kójú má rí bí gbogbo ara lògùn ẹ̀ tó wá solution sí. Àwọn náà trust Nigeria DSS, wọ́n trust Nigeria sójà, wọ́n trust gbogbo force tó wà ní Nàìjíríà. So tí àwọn bàbá méjèèjì bá wá jáde tó fèsì gbogbo àgbáyé, tí gbogbo TV gbé, tí wàá wá sọ̀rọ̀sọ̀rọ̀ inú táwa náà gbé lórí Facebook, YouTube, TikTok, gbogbo ẹ̀ wípé now free Sunday Igboho, enough is enough, kó wá protect ilẹ̀ wa fún wa, kó wá protect ilẹ̀ wa fún wa. A fẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn, a fẹ́ bọ́ lóko ẹrú. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ náà, Tinubu máa gbọ́. Ṣùgbọ́n wọ́n mú àwọn méjèèjì sanwó dọ̀tá. Ah, bàbá Ìjẹ̀bú, ẹ̀ ní kọjú kú. Gbogbo ohun tó bá kù tẹ́ máa bá wa fọ̀ ní ilẹ̀ Yorùbá kẹ́ tó lọ, àwọn alálẹ̀ òní ilẹ̀ á fún yín ṣe, ẹ bá wa rí fọ̀. Ṣé wá rí ìwé àdéhùn tó tọwọ́ bọ̀ yẹn, ìwé yóò ní ya mọ́ yín lọ́wọ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wá ra aṣọ. Mo sọ fún yín pé mo ẹ̀ṣẹ̀ kó ọjà dé ni. Àwọn aṣọ tuntun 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 tuntun, new new arrival, àwọn búbù, even àsìkò tútù báyìí, àwọn aṣọ tẹ́ lè lò lọ sí party, fi rock party, ó wà available. Mo ní àwọn fine fine materials tó jẹ́ pé tẹ́ bá wọ ṣòkòtò yín, tẹ́ wọ polo yín, tẹ́ wọ gbogbo ẹ̀ sísàlẹ̀ tán, ẹ wọlé lórí, ẹ wọ party lọ nìyẹn, tó gbáski, tó mú yes. Àwọn fine fine design ó wà. Bákan náà, àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan, turban scarf, turban cap, auto gèlè, mo ní wọn lóríṣiríṣi, any colour, any design tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Mo láwọn tó jẹ́ wípé net ni wọ́n fi ṣe, mo dẹ̀ láwọn tó fi aṣọ tó thick ṣe, mo dẹ̀ ní tó fi damask ṣe. Èyí tẹ́ fẹ́ ni bá fẹ́ ni. Mo ní tí wọ́n fi materials tí wọ́n fi ṣe ní auto gèlè. I have it, and I also have it in different different colours. I have six colour, six colour ẹ̀ ní mo ní. Materials òun ló fi ṣe auto gèlè yìí. Materials ni, kì í ṣe damask, kì í ṣe àwọn gèlè party tó máa ń wé yẹn. Materials òun ló fi ṣe. I have it in six colour and it's very very beautiful. Òun nìyí. Mo bọ̀, ẹ jẹ́ sáré fi wọ̀nyí. Ẹ má tí ì lọ o, ẹ wá bá mi rajà o. Ẹ jẹ́ kí n wọ̀ sí orí adéṣẹwà kẹrin. Ó fine dáadáa. Materials ni wọ́n fi ṣe lè, materials ni.
Orí àwọn kìíní kò lè dàbí kéèyàn wé sí orí èèyàn gangan. Orí èèyàn gangan làwọn kìíní ti máa ń fà. Ṣé mi ò ní dé sórí mi báyìí tó yọ̀ bọ̀lọ̀bọ̀lọ̀ lórí bèbí? Orí àwọn èèyàn gangan ló máa ti ń fà, kì í ṣe orí àwọn ike yìí. Ohun tó bá mú yín tẹ rí lórí ike tó fine, ẹ believe pé tẹ bá wá wé sí orí èèyàn gangan, yes, ó máa fine jù báyìí lọ. Òun ni ẹ wò ó, materials ni auto gèlè tẹ́ ń wò yìí, materials ni. Mo wá ní six colour ni mo ní fún gèlè tẹ́ ń wò yìí. So mo ní wọn ní oríṣiríṣi. Auto gèlè ló kún bíbà, ó dẹ̀ tún wà níta náà tí mo tún kó wọn sí rẹpẹtẹ lóríṣiríṣi colour nínú pack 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 pack, ó wà ń bẹ̀. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Tẹ́ bá ti wá rí èyí tẹ́ fẹ́, àwọn another design tún lè léyìí náà. Design pọ̀, mi ní parọ́ fún yẹn ìyá mi, ó ń pọ̀. Èmi gan mọye design tí mo ní, mi ò mọ̀. Mo kàn ṣàmọ̀ wípé mo ní wọn ní oríṣiríṣi ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn kaftan gown náà lẹ bá fẹ́ tó fine, tẹ́ lè fi lo something like this, either lọ sí party, lọ sí anywhere. Bó ṣe wà yìí sí, mo wọ leggings sísàlẹ̀, mo wọ three quarter leggings, mo wọ sísàlẹ̀ bó ṣe wà yìí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tó jẹ́ pé ẹ lè dira òtútù sí ìsàlẹ̀ ni tẹ́ máa dira, because a ti wà lásìkò tútù báyìí. Torí ẹ̀gbọ́n mi ìfẹ́ kó aṣọ wọlé mọ́ for now, mo ti kó ọjà ọdún wọlé. Ẹ̀ àdẹ̀ tún lè sọ ṣá, mo tún sì lè gbọ́jà aṣọ wọlé. So a ṣì wà lásìkò tútù báyìí. So èyí tẹ́ bá fẹ́, àwọn tẹ́ lè lò lẹ́yìn tẹ́ bá dira òtútù yìí tán, tẹ́ máa wá wọlé lórí, tẹ́ máa rock party, ó wà available. Bákan náà, gbogbo èyí tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ, edé ńláńlá àtàwọn edé wẹ́wẹ́, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gàrí, ó wà available. Gàrí yellow, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra rice ọ̀fadà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọ̀gbọ̀nọ̀, African store wà nílẹ̀gbẹ̀ẹ́ bíbá yìí. Mo sọ fún yín pé mo ní àwọn store yẹn, ó pọ̀ gan sínú bíbá yìí, and each each one ló ní ọjà tí mo fi ń tò. Irú bíbá yìí sì tí mo wà ń sìn, spiritual store mi lélẹ̀ pẹ̀lú àwọn ọjà extra extra aṣọ, àwọn ni mo tò sí bíbá yìí. Look at it. Ṣe ti rí wọn bó ṣe lọ? Ẹ ti rí bó ṣe lọ rẹ́rẹ́rẹ́. Kámẹ́rà ò gbé tán yé. Ẹ má bínú, fóònù yẹn ti yọ. Ń bọ̀, ẹ jẹ́ ẹ ráǹkì fóònù mi padà. So gbogbo ọjà mi ló ní ibi tí mo tò oníkálukú tiẹ̀ sí. So ibi báyìí sìn, spiritual products, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, curse breaker. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní challenges, ẹ jẹ́ ká jọ kó tọ̀ Ọlọ́run lọ. Òun ló lè ṣe é. Ọlọ́run ló lè ṣe, òun ló lè sọ̀rọ̀ èèyàn di ayọ̀, òun ló lè sọ ẹ̀gàn ẹ̀dá di ògo, òun ló lè mú arọ lárọ̀dá, òun ló lè wo aláìsàn sàn. Àìlówó lọ́wọ́ àìsàn ni, òun làlákàlà àìsàn ni, nítorí Bíbélì jẹ́ kó yé wa wípé gbogbo àlàkọjá tí a bá ti rí, ká máa pè ní àìsàn ibà. Ẹ wo títóbi onímájẹ̀mú ọba àwọn ọba, ó fi gbogbo ìṣòro, gbogbo àìsàn, ó fi wé ibà. Ó wá ní ká pàṣẹ fún ibà yẹn, ká fi wé ẹ̀mí àjòjì, ká pàṣẹ fún kó jáde níbi kọ̀lọ̀fín tó bá wà. Kristi dùn, ó sì pé ó dùn sí i. So gbogbo ẹ̀yin tẹ́ bá need anything for spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ jẹ́ ká jọ fi tọ́ Ọlọ́run tọ̀, á sì jọ rí títóbi ìyanu Ọlọ́run, á jọ ní testimony ayọ̀. Tẹ́ bá ti ní testimony ayọ̀, èmi náà ni mo ní testimony ayọ̀ yẹn, nítorí pé kí ni ẹ máa mọ̀ wípé èmi lọ́lọ́run lò àti ọwọ́ mi, èmi lọ́lọ́run ṣe kí ni ló fi iṣẹ́ yẹn rán tẹ́ fi lò ó, tí òkè ìṣòro yẹn fi dìpẹ́ tẹ́lẹ̀. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa sì gbà. Gbogbo ẹ̀yin tẹ́ ti ra spiritual items lọ́wọ́ mi, ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run sí i, torí mo mọ èèyàn tó ń fún mi ní testimony, mo sì mọ iye àwọn tí wọ́n introduce customer sí mi, mi ò lè kà wọ́n tán. So ẹ túbọ̀ máa rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tí ìrà náà tẹ́ máa rà, ẹ rí ìyanu Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ send ọjà yín, ẹ rí ìyanu Ọlọ́run, because mo ti ní other spiritual items tó pọ̀ gan. Bó bá wá ṣe ń dọ́dọ̀ yín báyìí, ní orúkọ tí bá tó mọ́ ti ẹ̀mí mímọ́, ìyanu á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé yín. Gbogbo ohun tí wọ́n torí ẹ̀ order fún iṣẹ́ Ní orúkọ Jésù, ó máa jẹ́ fún yín, ẹ̀rọ àánú gbà. So gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àìsàn abẹ́lẹ́ni tó ń ṣe àìsàn láti ọjọ́ pípẹ́, ẹ ṣe kí ni? Ẹ wá lo spiritual something sí. Màá dẹ̀ fi àsìkò yìí, màá fi advice àwọn èèyàn. Àṣẹ fídíò yóò ní gòjò. Ẹ jọ̀ọ́, ṣẹ́rí tí ẹ bá ti rí any sickness, ẹ má máa sáré lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹ jọ̀ọ́, especially ẹ̀yin tẹ́ wà l'abroad. Ẹlòmíì tó rí bá fọ báyìí, ó lọ gba abẹ́rẹ́ lọ hospital. Ẹlòmíì tínú bá run, ẹlòmíì tára bá ní tí kinní kan ṣe. And àwọn hospital náà kẹ̀dẹ̀, oògùn ló máa ń kọ́kọ́ fún yàn. Tẹ bá ti wá rí wípé ẹ ń lo oògùn yẹn lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ tètè tọwọ́ lébọ̀ọ́ kó tó di pé wọ́n máa sọ fún yín pé ẹ máa ṣe x-ray, ẹ wọ́n padà detect kinní kan, wọ́n padà detect kinní kan. Ẹ tètè treatment tẹ bá ti lọ fún ní hospital. Àwọn àbúrò sáré gúnyàn lábẹ́rẹ́, oògùn ló máa kọ́kọ́ kọ fún yín. Wọ́n wá ti kọ oògùn yẹn fún yẹn, ti lò lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, kò ṣiṣẹ́. Ẹ tún padà lọ́wọ́ tún fún yín lánàá dáwọ̀, kò ṣiṣẹ́. Ẹ tètè tẹsẹ̀ lébọ̀ọ́. Ẹ má jẹ́ kó pass drip fún yín lábẹ́rẹ́ pọ́n fẹ́ flush anything lára yín. Ó léwu. A lot of people ò dẹ̀ mọ́. Àwọn ọfà kan wà tó yẹ pé tẹ bá ti lè gba abẹ́rẹ́ sí báyìí, ọfà yẹn ti dé bus stop ẹ̀ nìyẹn, kò ní bí lọ mọ́. Èèwọ̀ ọfà, ọfà èèwọ̀ ẹ̀ abẹ́rẹ́ ni. Ẹ lọ béèrè, ṣé èèwọ̀ ni máa pè é ní àbí power ẹ̀? Tẹ bá ti lè gba abẹ́rẹ́ sí ọfà báyìí, ẹ ti fún ní agbára nìyẹn, ó ti dé bus stop nìyẹn. Ó wá kú kẹ́ máa sá eré wípé kó má rí iṣẹ́ tó fẹ́ ṣe yẹn jẹ́ mọ́. But tí èèyàn ò bá tí ì fún ní abẹ́rẹ́, ẹ tí boost power ẹ̀, ó lè jáde, ọfà yẹn máa jáde tẹ́ ẹ bá tí gun abẹ́rẹ́ sí. Bóyá wọ́n tàyàn lọ́fà lọ́wọ́, ó wá gbọ́ ọwọ́ yìí máa ń dùn mí, ó máa ń yún mi, ó máa ń ṣe mí, ó wá sọ fún ẹ pé yẹ gba abẹ́rẹ́ antibiotics sí. Ẹ má gbà o, ọfà ni. Ẹni kọ́ fún yín ní oògùn kẹ lọ lò sí. Tẹ bá ti wá lo àwọn oògùn yẹn, mo fi ọwọ́ ṣe example ni o, it could be anything. Tí ẹ bá ti wá lo oògùn yẹn sí, tẹ rí wípé kò ṣiṣẹ́, ẹ padà lọ sí hospital, wọ́n tún wá change medication yẹn fún yín, ẹ tún lò, kò ṣiṣẹ́, ẹ má lóògùn òyìnbó sí mọ́, ẹ tẹsẹ̀ lébọ̀ straight. Any country tẹ bá wà, ẹ tètè ránṣẹ́ sáwọn tó bá lè ṣe kíni, tó bá lè fún yín ní apòwò ọfà àti arọ́bì. Ọfà ni, ọfà ni. Ẹlòmíà ní ẹ ọwọ́ yẹn kọ ògo mi ṣá, ògo mi ṣá, àti lọ ṣe x-ray, wọ́n ní kò sí kankan bẹ́ẹ̀, mi ò dẹ̀ gbádùn ọwọ́ yẹn. Ó wá ti di ohun tó ti sọ fún yín pé ẹ wọ́n máa gbé wọ tíátà, wọ́n máa ṣe kinní kan sí, wọ́n máa ṣe scan, wọ́n máa ṣe gbá, wọ́n máa fún yín ní pain relief IV. Ẹ má gbà ọ, ẹ tètè ṣe kíni, ẹ tètè tẹsẹ̀ lébọ̀. It's not by force kẹ́ pè mí. Ẹ pè àwọn tẹ bá ní trust nínú wọn. Èèyàn tó bá nígbàgbọ́ nínú Jésù ní kó pè mí, nítorí pé kí ni? Orúkọ Jésù tẹ nígbàgbọ́ náà ni máa fi gbé iṣẹ́ lé yín lọ́wọ́. Without Christ, mi ò lè dá ṣe. So ẹ tètè wá solution sí. Ẹ má máa sáré lọ fún abẹ́rẹ́. Ẹlòmíì fún ààrẹ ló tún máa lanu béèrè fún abẹ́rẹ́. Can't you give me injection? Give me pain relief injection. Ó ti kó bára ẹ nìyẹn. Pain yẹn wá ní lọ́mọ́, á wá di pé wọ́n á máa detect oríṣi ríṣi ríṣi. So ẹ̀yin tẹ́ bá ti bára yín pàdé nírú position bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká wòlíì àbí pásítọ̀ àbá àfààfin yín jẹun wípé ah, má worry, pẹ̀lú abẹ́rẹ́ tó ti gbà yẹn, a máa pè jáde. Wọ́n lè pe anything jáde fún yín. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Ohun tẹ́ nílò àti máa ṣe, àpòrò lẹ máa lò. Ọfà yẹn kò ní jáde, kò sì ní ṣiṣẹ́. Ẹ gbọ́, kò ní jáde, kò ní ṣiṣẹ́. Ẹ gbé ìgbé ayé àlàáfíà yìí. Tẹ́lẹ̀ lọ́ba lẹ máa lo 100 years, ẹ lo 100 years. Ẹni tó wá ń rán ọfà yẹn ní iṣẹ́ ní tiẹ̀ máa bá níbi tó wà, tiẹ̀ bá, nítorí pé kí ni? Ẹ fún ní ohun tó fẹ́ débi tó máa fi ráyè ṣe iṣẹ́ yẹn. Ẹ wá ń lo oògùn, ẹ pa owó, ẹ pa agbára ẹ, á wá wà powerless. Ẹni tó wá ránṣẹ́ ní tiẹ̀ bá. Àwọn opponent ẹ̀, àwọn partner wẹ̀, sorry, àwọn partner wẹ̀, wọ́n á wá lọ face ẹni tó ránṣẹ́, because ó yẹ kó jẹ́ iṣẹ́, kó dẹ̀ ṣe kí ni, kó padà síbi tó ti wá. Kò ráyè lọ́mọ, ẹ ti bá tiẹ̀ jẹ́ sínú àgọ́ ara tó wọ̀ yẹn. So àwọn tó kù ẹ̀, àwọn ló máa máa yọ ẹni tó rán níṣẹ́ yẹn, àwọn ló máa máa yọ lẹ́nu. So many ways the spiritual kìíní fi ṣiṣẹ́. Ẹlòmíì wá ní àwọn pe kíní kan jáde lára ẹ̀ lórí irọ́, wọ́n pe kíní kan jáde lórí irọ́.
O ìgbà abẹ́rẹ́ ni wọ́n rí pè jáde. Tó bá ti gbà abẹ́rẹ́, wá pè jáde, á jáde pẹ̀lú àṣẹ Èdùmàrè, á jáde. Ìwọ fún arégun á bì í. Tó bá ti gbà abẹ́rẹ́ sí i, tó bá jọmọ́ èyí tó máa bì ní wàá bì, tó bá jọmọ́ èyí tó máa yà mọ́ gbẹ̀ wàá yà. Confam tó ṣú ọ̀gá ni. Ṣùgbọ́n tó ti gba abẹ́rẹ́ sí i, tó bá lọ fẹ́ pè jáde, sọ wípé yọ̀kan ní irọ́ lọ́pa. Tó bá wá ní ó yá ta, mo lè fi owó ta, wọ́n á pè kò ní jáde. Propaganda, abracadabra lọ́mọ máa pè jáde ń bẹ̀. Òun lọ́mọ máa pè. Ẹ gbọ́, àwọn yọ owó ẹyọ lára èèyàn, wọ́n yọ ìkódẹ, wọ́n yọ kinní kan lára ẹ̀ lórí irọ́. Nǹkan tó ń lọ yọ yẹn ṣì wà ń bẹ̀, abracadabra ni. So bó ṣe jẹ́ ní ẹ̀ sọ èyí tẹ́ bá need anything spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ oore kíákíá, aláàánú òjijì. Ìwọ tó ń wáṣẹ́ tíṣẹ́ gẹ̀tà síbi fún àwọn nǹkan tó lè lò tó máa fi rí iṣẹ́. Ìwọ tó bá jẹ́ni tíṣẹ́ ò kì í dáwò ní ara ẹ̀, mo ní àwọn iṣẹ́ kan tó jẹ́ wípé òun lèèyàn máa kọ́kọ́ lò kó tó lo ẹni iṣẹ́. Kò wá sí ni tó bá ti lè lò ẹni iṣẹ́ tó bá lò, ó máa ṣiṣẹ́ lára ẹ̀. Ẹlòmíì ti lo iṣẹ́ lo iṣẹ́, kò píkì lára wọn. Ṣẹwárí, mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń sáré lé ọṣẹ àánú, ah, ọṣẹ àánú ni mo fẹ́ o, ọṣẹ ìbùkún ni mo fẹ́. No, it doesn't work like that. Èèyàn kọ́kọ́ gbọ́dọ̀ lo cleanser, kó wẹ ara ẹ, kó mọ́ dáadáa, kí iṣẹ́ yẹn kó lè ṣe kíni, iṣẹ́ àánú yẹn kó lè ṣiṣẹ́. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra irú, ó wà. Ẹ̀yin tẹ́ bá need body cream yìí, is available, ó ti fẹ́ tán o. Ẹ̀yin tẹ́ bá need face cream yìí, ẹ rí pé mo ti já ẹ, wọ́n rà á ní. Ṣẹ́rí pé mo ti já, mo ti yọ bẹ́ẹ̀, wọ́n rà á kú débi tó dé náà ni. Ẹ kò dílẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá fẹ́ blue solo perf, ṣẹ́rí blue solo perf, iṣẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ilé náà, kò ló líkò, òun ni ó wà available, iṣẹ́ lòun náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ product iléeṣẹ́ TL Natural Herbal, oògùn manpower, ó ti wà available. Ti diabetes, ó ti wà available. Ó dà pé ti high blood pressure yẹn, ẹyọ kan lòun náà ṣẹ́kù bíbá yìí sí. Òun nìyí, diabetes manpower, ó ti wà available. Ẹ pè mí, àsìkò tútù la wà yẹn, má jẹ́ kíyàwó yín kọ́ lọ́ bàbá yín gbọ́ṣẹ́ wò níta yín dẹ̀ gbọ́ṣẹ́ ìyàwó níyàwó. Ẹ̀yin tẹ́ bá nídìí anything fún ọ̀la, iṣẹ́ pọ̀ bíbá lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá nídìí ohun tẹ́ lè lò láti fi fọ orí yín, ó wà available. Ọṣẹ ẹ̀fọ́rí àṣeyọrí, ó wà available, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ wà available. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra frame, ó wà available. Any country tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ lo aṣọ pẹpẹ, either ẹ fẹ́ rà sí church ní àbẹ́yìn fẹ́ fi ṣọpẹ́ ni, ẹ pè mí, màá bá yín send ẹ̀ anywhere tẹ́ bá wà. Mo láwọn aṣọ pẹpẹ ńláńlá àti ti pẹpẹ kékeré àti ti pẹpẹ ńlá, ó wà. Òun ló wà lókè lọ́hùn yẹn. Tó bá dẹ̀ jẹ́ agogo ìgbàlà lẹ bá fẹ́, ó wà. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà lóríṣiríṣi, lọ́fíńdà stop evil, òun náà ṣe kí ni, ó wà available. Ojú òní tí wàá mi ní wáyé tì. Ẹ ṣeun gan ni òun, mo dúpẹ́ o. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí lórí aago. Ire o,